Lábala àtúnṣe èdè, òwe tí a ó gbé yẹ̀wò lónìí ni "Kí lo rí lọ́bẹ̀? Kí lo rí lọ́bẹ̀?" Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé awẹ́ méjì ni òwe máa ń pín sí. Awẹ́ àkọ́kọ́ òwe yìí ni "Kí lo rí lọ́bẹ̀?" Kí wá ní awẹ́ kejì? Ọ̀pọ̀ ènìyàn ní máa ń parí rẹ̀ pé tó fi waró sọ́wọ́. Ọ̀pọ̀ ènìyàn ní máa ń parí ẹ̀ pé tó fi waró sọ́wọ́. Àwọn mìíràn á tún máa fakọ sọ́, wọ́n á ní tó fi waró ọwọ́. Yálà waró sọ́wọ́ àbí waró ọwọ́, kò sí èyí tí ó tọ̀nà nínú wọn. Àṣìpa òwe ni àwọn méjèèjì. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti ṣàlàyé òwe tí ó ti bàjẹ́ láwùjọ. Ìdí ni pé àwọn òwe kan wà tí a máa ń pa lóde òní tí ọ̀pọ̀ àwọn tí ń pa ò mọ ìpìlẹ̀ àti ìtumọ̀ rẹ̀. Èyí sì máa ń jẹ́ kí ó dàbí ẹni pé ọ̀rọ̀ àbí òwe náà ò ní ìtumọ̀. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ẹni tí ń wá ìdàgbàsókè èdè, dandan ni kí á tún èdè ṣe fún àwọn èwe tí ń bọ̀ lẹ́yìn. Torí ìgbà yìí, ìyẹn òde òní, tí ń ba èdè jẹ́, pàápàá jùlọ láwùjọ àwọn onífíìmù àgbéléwò àti àwọn oníròyìn Yorùbá. Èyí tí a fẹ́ gbéyẹ̀wò bí a ṣe sọ lónìí ni kí a ṣe àtúnṣe sí òwe "Kí lo rí lọ́bẹ̀?" Awẹ́ kejì òwe yìí ni tó fi waro ọwọ́, tó fi waro ọwọ́. Ìyẹn ni pé kí lo rí lọ́bẹ̀ tó fi waro ọwọ́. Àwọn àgbà bọ̀ wọ́n ní tá a bá ń tọ̀ ọ́ ká máa tí, torí bí a bá ń tọ̀ ọ́ tá ò bá tí, dandan ni kí ó di ẹran onídin. Èyí ni yóò mú wa ṣe ìtúpalẹ̀ òwe yìí kí ó lè yé wa dáadáa. Ẹ jẹ́ kí a fi oúnjẹ jíjẹ ṣe àkàwé. Bí a bá ń jẹun nínú àwo, bóyá eṣin àbí kòkòrò kan, àbí kí a rí nǹkan tí ó jẹ́ ohun kàyéfì nínú oúnjẹ, dandan ni kí a dúró kí a wòye. Èyí yóò jẹ́ kí a káwọ́ rọ̀ tí a ó sì máa tẹjú mọ́ inú oúnjẹ àbí ọbẹ̀ náà. Èyí ni pé a waro ọwọ́, ọwọ́ wa ganpa àbí ó déédé dúró lókè oúnjẹ náà torí ohun tí a rí nínú ọbẹ̀ àbí oúnjẹ náà. Gbólóhùn ìbéèrè ni òwe yìí máa ń bá ṣiṣẹ́ pọ̀ nínú ìtàkùrọ̀sọ, ó sì máa ń wáyé tí a bá fẹ́ mọ ìdí tí ẹnìkan ṣe gbé ìgbésẹ̀ kan. Ó lè jẹ́ ìgbésẹ̀ gidi àbí ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó. Fún àpẹẹrẹ, a ó ní bàbá làkàṣègbè wọ́n ròyìn itú tí ẹ pa fún bàbá lágbájá, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi waro ọwọ́? Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ subscribe sí orí ìkànnì yìí kí ẹ lè mọ àwọn àsìkò tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé